Ẹ̀yin ará mi nínú Olúwa, àwa ka ìwé Jòhánù orí 20, ẹsẹ̀ 13 títí 17. Àrẹ rí hi ọyí Jésù ó ti jíǹde kúrò nínú òkú. Ṣùgbọ́n bó ṣe jíǹde, yá ọ̀nì kọ̀ọ̀kan ò tí rí. Màríà káyà ṣẹ̀ṣẹ̀ á rí lóhùn, ọyí ó yíjú padà, a fẹ́ rí hi Jésù ìlìbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ga, nkí wẹ́pẹ́ ẹ̀rín, ẹ̀rí hìnú òkùnkùn, ẹ̀rí hìnú òkùnkùn. Ìwé mímọ́ mú yé gaba, ó a yíjú padà, a yíjú padà, àwò ká, àwò Jésù, ọ̀nì ìlìbẹ́ yìí. Ó ti jíǹde kúrò nínú òkú. Eléyìí kò mú mi kọrin. Ń bá wo gbogbo ń gbó ṣẹlẹ̀ yìí. Èmi náà bẹ̀ sùn wọ̀ yìí, wọ́n wọ̀ bá yìí. Kí lágbélébù rẹ̀? Ọ̀rẹ́ sọ fún mi, bẹ́kún bá pẹ́ títí dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Happy Easter, gbogbo yín, a kú ọdún àjíǹde.